Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta gírí.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà, mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmólú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi, ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń ṣàn fún wàrà tó yin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùnre. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wà láyì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ Yorùbá yìí.
Wọ́n gbé bí mi.
Ilẹ̀ tó ṣàn fún wàrà tó yín.
Wọ́n gbé bí mi.
Yorùbá, ilẹ̀ tó ṣàn fún ọgbọ́n.
Wọ́n gbé bí mi.
Ọgbọ́n, ìmọ̀ àti òye.
Wọ́n gbé bí mi.
Ilẹ̀ Yorùbá yìí.
Wọ́n gbé bí mi.
Èmi yóò fọwọ́ sọ̀yà
káàkiri àgbáyé.
Ọmọ Yorùbá ni mo jẹ́.
Jẹ́ kí ẹ gbọ́ mi, ọ̀rọ̀ ń bẹ wà láyìí. Ọ̀nà tí wọ́n gbà mú wa lẹ́rú, ọ̀nà tó pọ̀ ni. Àkọ́kọ́, wọ́n gba ẹ̀sìn lọ́wọ́ wa, wọ́n gbé ẹ̀sìn tiwọn wá. Wọ́n gba àṣà lọ́wọ́ wa, wọ́n ló ní í ṣe pẹ̀lú òrìṣà. Wọ́n láòtún gbọ́dọ̀ sọ èdè wa mọ́, èèmọ̀ wọ̀lú. Wọ́n lédè Yorùbá bànákúlà. Ẹ wá wojú ayé lóde. Àṣà Yorùbá ń parẹ́ lọ, ọmọ Yorùbá fọwọ́ lẹ́rán wọn ń wò. Àṣọ èdè Yorùbá mọ́, èdè òyìnbó ni wọ́n ń gbé gẹ̀gẹ̀ bíi góòlù kiri. Nínú àwọn orílẹ̀-èdè tó lágbára jù lágbàáyé ní Russia. Àwọn kì í fèdè òyìnbó. Ẹ lọ sí China, èdè wọn ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ dé France, Faransé ni wọ́n ń fọ̀ níbẹ̀. Japan, India, Germany, wọ́n wà lára orílẹ̀-èdè tó kógojá nípa ìmọ̀ ẹ̀rọ. Ẹ lọ ṣèbéèrè, èdè ìlú wọn ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn nílé ìwé. Abálájọ tìlú wọn fi dàpè wá wò. Àmọ́ ṣá, Yorùbá, ẹ sọjí o. Ẹ dìde, ẹ dìde.
Ọmọ Yorùbá o, ẹ dìde.
Ẹ dìde, ẹ dìde.
Ọmọ Yorùbá o, ẹ dìde.
Ẹ dìde, ẹ dìde.
Ọmọ Yorùbá o, ẹ dìde. Èdè Yorùbá ò gbọ́dọ̀ kú o. Àṣà Yorùbá ò gbọ́dọ̀ parun, àwọn alálẹ̀ á béèrè lọ́wọ́ wa. Ọmọ Yorùbá o, ẹ dìde.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dánwò àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fásùrọ́tì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is enough on domestic violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sista Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ́ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin dádì and mummy, ẹ máa béèrè fún kọ́pì tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Ẹ ṣé, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé níbikíbi tí ẹ ti ń wọ Ọmọlúkà. Mo kí yín o, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí yín lọ́kùnrin lọ́kùnrin, lóbìnrin lóbìnrin, lónílé lálejò, lọ́mọdé lágbà. Mo kí gbogbo yín pé ẹ kú bó ṣe ń lọ, ẹ kú kó lè dáa, ẹ kú kó má bàjẹ́, ẹ kú faradà, ẹ kú ètò ìlú.
Ẹ kú iṣẹ́, ẹ kú bó ṣe ń lọ. Ọlámilékan Sobo, you are very much welcome. Èèyàn mi pàtàkì, ẹ ò ẹ̀gbọ́n mi tó ṣúọ̀. Ṣùgbọ́n Ọlámilékan Sobo fa wèrè lọ́yàn. Ta ló ń fa wèrè lọ́yàn? Ọlámilékan ló fa wèrè lọ́yàn. Ẹ ń fa wèrè lọ́yàn, ẹ ń fa wèrè lọ́yàn. Ẹ ṣọ́ra o, ẹ má tìka bọ̀ mí lẹ́nu. Ìgbín ni mí oyin kéèyàn jẹ o, kì í kéèyàn jẹ. Ìgbín ni mí, bọ́bẹ́ bá kọwọ́ sí lẹ́nu ìgè yìí jẹ o. Ẹ ṣọ́ra. Yá, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ kúlé, ẹ kúlé, ẹ kúlé, ẹ kúlé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ní ẹ pín ètò wa, ẹ jẹ́ kó rìn ìwọ, ẹ jẹ́ kó débi tó bá yẹ kó dé. Àmọ̀ràn lèmi tún mú wálé ní. Àmọ̀ràn mi yẹn wá pín sọ́nà méjì. Ó pín sọ́dọ̀ ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ gbàgbọ́ nínú ìrìn àjò Yorùbá Nation yìí, tí ìyà ti sún, tẹ́ ẹ sọ pé ẹ jẹ̀yà mọ́, tí ò dẹ̀ ń ṣe pé ìyà ló ń jẹ yín, ṣùgbọ́n tó jẹ́ yín lẹ̀ ń jẹ ìyà, tẹ́ ẹ ti wá sọ pé ẹ yóò pé ẹ jẹ̀yà mọ́. Gbogbo ìgbà ni mo máa ń define ọ̀rọ̀ kí ìyà jẹ̀yàn àti kéèyàn jẹ ìyà. Ìyàtọ̀ pọ́nbélé wà nù méjèèjì. Ìwọ tó bá ń wò mí fún ní ìgbà àkọ́kọ́, Ọmọlúkà ni mò ń jẹ́. Tó bá ń wò mí ní Facebook, bá mi pín, kó like ẹ̀, kó dẹ̀ jẹ́ kí n máa rí comment ẹ. Bó o bá tiẹ̀ mọ̀ tó fẹ́ kọ, kọ́ pé ìbùkún ni fún Yorùbá Nation, ìbùkún ni fórílẹ̀-èdè Yorùbá, tàbí kó kọ́ pé ìbùkún ni fára ẹ, kọjáde ń bẹ̀, ara ẹ̀ náà ni. Bó o bá sáà lè gbà fún Ọmọlúkà, wàá gbà fúnra ẹ̀. Ẹ̀yin tí ẹ ń wò mí nínú YouTube, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá mi pín, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn dáadáa, ẹ pín. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wò mí káàkiri ní TikTok, gbogbo ẹ̀ ni, ẹ máa ṣe kí ni, ẹ máa tẹ́ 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 tẹ́, kẹ́ jẹ́ kó lọ síbi tó bá yẹ kó dé. Babátúndé Ọlátúnjí, you are welcome. Ẹ ṣé, kò dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà ojúlówó ọmọ Oòduà lẹ́yìn náà. Ẹnikẹ́ni tó bá dúró tọmọlúkà, ojúlówó ọmọ Yorùbá ni, torí ẹ mọ̀ yìí pé kò sí méjì tí mo fẹ́ ju pé kí ìran Yorùbá kó bọ́ nínú ìgbèkùn. Àmọ̀ràn tí mo mú wálé ní ọ̀nà méjì ló pín sí. Ìkan wà fún gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ dúró lórí òtítọ́ àti òdodo, tẹ́ ẹ dẹ̀ sọ pé ìyà ò fẹ́, ẹ fẹ́ jẹ ìyà mọ́. Ìkejì, ó wà fún Awíkonko ọ̀rẹ́ wa, èèyàn wa o. Mi ò bá Awíkonko jà o, ṣùgbọ́n mo fẹ́ gbà nímọ̀ràn léde. Kí n tó wá mú àmọ̀ràn tó kù sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀dọ̀ Awíkonko ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, Yorùbá ní bí nǹkan ò bá léèyàn, èèyàn ń lé nǹkan, bí báwọn ṣe pòwe yẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ Awíkonko, ẹ má jẹ́ ká fi anything distract wa. Mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ pé ó ṣeé ṣe tá a bá wò ó pẹ̀lú ìṣe àti ìwà Awíkonko, ẹ rí i pé ìṣe ẹ fi hàn dájú pé ṣe ló rán Awíkonko wá láti wá ba ìrìn àjò Yorùbá Nation jẹ́. Wọ́n rán Awíkonko láti kọlu, láti wá sọ̀dọ̀ olóyè kó lè ní àwọn nǹkan kan tó máa rí mú dání ni. Láti bẹ̀rẹ̀ onset, Awíkonko àti Sunday Igboho wọn ò kúkú mọ́ra rí. Ìrìn àjò Yorùbá Nation náà ló mú kán pàdé. Bọ̀dé mi ní àmọ̀ràn fáwíkonko. Mo wo àwọn program tó ṣe láàárọ̀, mo wo program ẹ̀ tó ṣe láàárọ̀, ó ṣe fún Lady K àtàwọn kankan, ó sọ̀rọ̀ sí wọn, ó ṣe gbogbo ẹ̀. Ọ̀rọ̀ òní ká má sọ òun Awíkonko. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ní kùsìnú sí ẹ, kí n sì kórìíra rẹ, bọ̀ mo fẹ́ kó wọn understand àwọn nǹkan kan pé nǹkan mẹ́ta ló ń ṣe tó bí àwọn ọmọ Yorùbá nínú, tó ń bí àwọn media nínú sí ẹ, tó dẹ̀ ń bí gbogbo oyún inú àtàṣe bí ilẹ̀ Yorùbá tó ń bí wọn nú sí ẹ. Awíkonko, tó o bá ti lè stop mẹ́tẹ̀ẹ̀ta, ó ní problem pẹ̀lú anybody. Gbájúmọ́ wọn Nàìjíríà ẹ, gbájúmọ́ Tinubu ẹ, gbájúmọ́ iṣẹ́ ẹ, gbájúmọ́ show ẹ. Tó o bá ti lè stop àti ṣe mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́ sọ fún ẹ, àwọn nǹkan tó torí mo wo fídíò tó ṣe láàárọ̀, ó dàbí ẹni pé ọ̀rọ̀ yẹn tọ́sí ẹ. Èmi dẹ̀ ní mo wà emotional gidi, mo wá bẹ̀rẹ̀ sí ní show sympathy fún ẹ. But èmi gẹ́gẹ́ bí ẹni tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́, tí mo dẹ̀ túnra mi kọ́, mo dẹ̀ lọ́pọlọ, mo ní láti digest n tó ṣe. Mo dẹ̀ discover pé àwọn ibi tó ti ṣe mistake rèé, torí mi ò fẹ́ kọlù ẹ́, ìfẹ́ bá ọjà, ìfẹ́ wàhálà. Tí n bá ní mi ò fẹ́ kọlù ẹ́, tí n bá ní mi ìfẹ́ bá ẹ̀yin tẹ́ mọ̀ mí, ẹ bá mi pín program yẹn, jẹ́ kó dọ̀dọ̀ Awíkonko. Tí n bá ní mi ìfẹ́ kọlù ẹ́, mi ìfẹ́ bá ẹ jà, Kì í ṣe tójó, Awíkonko. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà. As you have said earlier, you are a professional broadcaster as well as myself. I am a registered and professional broadcaster. Mo tún kàwé pẹ̀lú tèmi. Tó o bá tí mọ̀, kó mọ̀, Awíkonko. Yàtọ̀ sí yẹn, kì í ṣe torí pé bóyá èrò ẹ ló ń bà mí. O mọ̀rọ̀ sọ, o mọ̀wé gbé kalẹ̀, o mọ gbogbo. Kì í ṣe èèyàn ló ń ba èèyàn lẹ́rù. Sọ̀rọ̀sọ̀rọ̀ jọ làwa méjèèjì, àájọ sọ síra wa ní. Ṣùgbọ́n torí gbogbo àgbáyé ló mọ̀ mí that I'm a man of peace. I am a man of peace. Tí ilẹ̀ mọ́ máa pariwo peace títí ọjọ́ ayé mi ni. Ìdí tí mo ṣe fẹ́ fún ẹ ní àmọ̀ràn mẹ́ta yìí nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ́tí kẹ́ gbọ́. Torí ẹ̀yin lẹ́lẹ́rìí mi. Awíkóńkó, nǹkan àkọ́kọ́ tó ń ṣe tó fi ń kọlu àwọn ọmọ Yorùbá, tó fi ń kọlu àwọn media, àwa tá à ń jà ìjà òmìnira. We are not bloggers. Even though if you call us bloggers, we are telling you we are not bloggers, we are freedom fighters. Awíkóńkó, mọ yẹn, jẹ́ kí yẹn kọ́kọ́ ró kókó, máa ró kókókó nínú ọpọlọ ẹ. We are not a bloggers, we are freedom fighters. Jáde kó define tán pè ní bloggers and freedom fighters. We are freedom fighters. A lè máa lo social media láti disseminate àwọn nǹkan tá a bá fẹ́ kéèyàn gbọ́ nínú ìrìn àjò yìí. A lè lo social media láti disseminate ẹ̀. It's quite different from being a blogger. So jẹ́ kí yẹn kó kọ́kọ́ mọ̀. Nǹkan àkọ́kọ́, Awíkonko, tó o ṣe tó ń bí gbogbo ọmọ Yorùbá nínú, òun lọ̀rọ̀ tó o sọ pé kò sí nǹkan tó jẹ́ Yorùbá for now, pé Yorùbá nation kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Awíkonko, èdè tó pè yẹn, ó ju ẹnu ẹ lọ. Èdè tó pè yẹn, ó fi hàn yín pé ọ̀tá ọmọ Yorùbá ni ẹ́. Tó bá dẹ̀ wọra ẹ torí pé tó sọ ò kì í ṣọ̀tá ọmọ Yorùbá, fi àwọn tó bá ń ja ìjà Yorùbá nation fi wọ́n lẹ̀, kí wọ́n gbájúmọ́ Yorùbá One Nation tiẹ̀. Má sọ̀rọ̀ lórí ẹnikẹ́ni nínú àwa tá a bá ń rìnrìn àjò Yorùbá nation. Má sọ̀rọ̀ lórí olóyè Sunday ọmọ Adéyẹmọ. Má sọ̀rọ̀ lórí bàbá Professor Banji Akíntóyè mọ́, torí gbogbo àgbáńlá ayé ló mọ àwọn eléyìí pé àwọn eléyìí o, Yorùbá nation náà wà fún. Táwọn bá dẹ̀ dúró for Yorùbá nation, tí wọ́n dẹ̀ dúró láyé ara ẹ tó sọ pé kò sí kan tó jẹ́ Yorùbá nation, Awíkonko, ó sàn kó má mẹ́nu lọ bẹ̀ mọ́ rárá. Wọ́n ti lè ṣe yẹn, ó sọ pé kò sí tó jẹ́ Yorùbá nation, then kò sí tó kẹ́ ẹ pẹ̀lú ẹnikẹ́ni tó bá wà ní Yorùbá nation. You have no ó ní ẹ̀tọ́. Ó sọ̀rọ̀ láàárọ̀, ó ní o gbọ́ ọ̀rọ̀, ó wá béèrè kí ló kàn ẹ́ pẹ̀lú ẹ̀. Must you come and ask? Ó lẹ́tọ̀ọ́ àti wá máa béèrè ẹ. O gbọ́ pé wọ́n ti repatriate tàbí wọ́n ti deport olóyè padà sí Bẹ̀nẹ̀. O gbọ́, ìwọ náà wá gbé wá sórí program ẹ. Ìwọ fúnra rẹ wo tó ṣe, Awíkonko, wàá mọ̀ pé ìwà àbòsí ló wù bọ̀, kì í ṣe dá torí ẹ̀ wá nìyẹn. Àmọ̀ràn lèmi fún ẹ: stop anything that has to do. Ó lè jọmọ Yorùbá, but lọ́wọ́ táwa yìí, Yorùbá ti wà lọ́nà méjì. Yorùbá One Nation, One Nigeria wà. Yorùbá tó lè ń jà fún òmìnira ìran ọmọ Yorùbá ó wà. Ìran ọmọ Yorùbá làwọn ń jà fún. Stop saying anything that has to do with àwọn tó ń jà fún òmìnira Yorùbá. Tòró sọ́jáde lẹ́nu ẹ̀, gbogbo àgbáyé lórí, gbogbo àgbáyé ló gbọ́ pé kò sí nǹkan tó ń jẹ́ pé Yorùbá nation. You said it. Nǹkan àkọ́kọ́ nìyẹn o. Ìkejì, Awíkonko, tí mo fẹ́ kó mọ̀ lára àwọn tó ń ṣe tó ń bí ìran ọmọ Yorùbá nínú, Sunday Ìgbòho, Sunday ọmọ Adéyẹmọ, mo bí ẹ́, Awíkonko, kí ni ẹ̀ṣẹ̀ tí Sunday ọmọ Adéyẹmọ, kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́ pàtó tó fẹ́ tó fi sọ wípé àfi tó bá padé lẹ̀kẹ́lẹ́lẹ́? Ó lè rò pé ó mọ̀ràn sọ, Awíkonko. Ọlọ́run fún oníkálukú jura lọ. Tó o bá ń jáde, tó o rí àwọn nǹkan tó máa kan olóyè lábùkù, tó jẹ́ yẹn gangan ló máa wù ẹ́ láti wá sọ̀rọ̀. Tó o bá dẹ̀ máa sọ̀rọ̀, wà ló nífẹ̀ẹ́ wàhálà wa tá a dúró tí wọ̀nyí gangan gangan, àwa la fẹ́ràn ẹ̀. Awíkonko, gbogbo fídíò ẹ̀yẹn tó fi sọ, àwa tá a sọ̀rọ̀ ní Sunday Igboho, àwa la nífẹ̀ẹ́, àwa la hate ẹ̀. Ṣùgbọ́n ìwọ nífẹ̀ẹ́, Ó dẹ̀ rí àwọn nǹkan tó máa kan Sunday lábùkù, àwọn nǹkan tó máa fi tó máa di yẹ̀yẹ́, tó jẹ́ kó máa di èèyàn yẹpẹrẹ. Ó dẹ̀ ń jáde sórí afẹ́fẹ́, ó dẹ̀ ń sọ, and you claim you love him. Awíkonko, má sọ anything nípa Sunday Igboho mọ́. Tó o bá ti stop, wàá rí pé kò sẹ́ni tá dá sí ẹ. Ìwọ fèsì Yorùbá One Nation, àkàìmọye bloggers tí wọ́n ń ṣe oríṣiríṣi. Ṣe bó Oríyọmí Hamzat wà ń bẹ̀? Ìṣe blogger, ó bá ṣẹ́ ẹ̀ lọ. Tí nǹkan bá ṣẹlẹ̀ lẹ́ni, á gbé á broadcast ẹ̀, á ṣiṣẹ́ lé lórí. Àwọn bloggers wà lóríṣiríṣi, àwọn bàbá gbàgede and some others. You are a blogger, focus lórí nǹkan tó bá fẹ́ focus. Yorùbá Nation matter yẹn, yọwọ́ ẹ. Ọ̀rọ̀ Sunday Ìgbòho, má fi sọ̀rọ̀ mọ́, torí àwa tá a nífẹ̀ẹ́ Sunday, bó tiẹ̀ jẹ́ kó sọ pé àkórìíra ẹ̀, àgbà pé àkórìíra ẹ̀, o ò ní ẹ̀tọ́ àti sọ anything nípa ẹ̀ mọ́, torí publicly ó ti kàn lábùkù, ó ti yẹ̀yẹ́ ẹ̀, ó ti pè lórúkọ, and yet you telling people that you love him. Is that a love? Ṣé ìfẹ́ nìyẹn, brother wa Awíkonko? Ẹ̀yin lẹ́tọ́ náà wọ̀rọ̀ ẹlẹ́gbẹ́ pé wọ́n deport Sunday. Ṣé nǹkan dáadáa ni? Tí ó bá jẹ́ pé wọ́n fẹ́ proof yìí pé ọmọ Yorùbá tòótọ́ nìyẹn, tó fẹ́ proof pé o nífẹ̀ẹ́ Sunday, tí ojú bá ń tì ẹ́ àti pé Sunday Ìgbòho fúnra ẹ̀ pé ẹ̀ ló aláyé tàbí ẹ̀ ló bọ́ yìí, mo gbá pé wọ́n náà ti deport ẹ wá, ṣé lóòótọ́ ni àbírọ́? Tó o bá lè pé o ṣe, at least á sì rí lára àwọn tó súnmọ́ tó yìí ṣètò lóyè Ìgbòho tí ìwà àti ẹ̀ ń sọ̀rọ̀ tẹ̀dọ̀dọ̀ close. Ó ṣe pé kankan nú wọn pé ẹ bá mi wádìí, ẹ bá mi béèrè, ṣé lóòótọ́ náà dá Sunday padà? Kó o má gbé wá sórí afẹ́fẹ́ wá sọ. Yorùbá létí tó bá gbọ́ àlọ kì í gbọ́ àbọ̀. Why can't you call and verify if it is true of us? Ìwọ ló tanná wọ́rọ̀, ìwọ ló fúnra ara ẹ ló wá iná sórí ara ẹ. Kò sẹ́ni tó rẹ́dí èmi tí èmi rí tiẹ̀ rò ní àbí lè ní kéègàn lórí tiẹ̀ rò. Ìwọ fúnra ẹ ló tanná wá wàhálà tó lọ ń pariwo wọ́n ti deport ẹ wá padà. Ṣé ó ń dùn mọ́ ẹ nínú bọ́n ṣe deport ẹ wá ló jẹ́ kó wá sórí program tó ṣe wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó wá pariwo Sunday, ẹni tí wọn ò fẹ́ lílu tó ń dárin irú ẹ Sunday, ṣé kò yẹ kó pẹnu ẹ mọ́? Kò tí ẹ kó sọ̀rọ̀ mọ́. Mo wo program tó ṣe, ó ló yẹ kí Sunday rọra pé gbogbo wa, kó sọ fún wa pé òun ò fẹ́ dá sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Sunday Igboho kì í ṣe ìwọ, Mr. Awikonko. Gbogbo kí ni wọ̀nyí lòún ṣe ló ṣe mú inú bí àwọn ọmọ Yorùbá? Why must you come online and be saying such? Ipò yẹ kí Sunday sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́. Ṣé Sunday Igboho jọmọdé ni? Tó jẹ́ baby ni? Kò tó ń rò ni. Sunday Igboho lè má kàwé o, but láyé ara ẹ̀ is a professor. Ẹ̀ńtọ́lọ̀ jogún ọpọlọ fún ni, ó mọ tó tọ́, ó dẹ̀ mọ tó yẹ. Àpé kò sọ pé òun jáńgẹ́lì, kò sọ pé òun lòun mọ́tò láyé, ṣùgbọ́n Ọlọ́run bùn lọ́pọlọ, ó bùn ní ẹ̀bùn, ó mọnú rò. Ó wá jáde nínú prógrámù bọ̀dà Awíkonko sọ pé kò tí ẹ yẹ kí Sunday Igboho sọ̀rọ̀, ṣe ló yẹ kí ó pẹnu ẹ̀ mọ́, kó wá pe gbogbo wa, kó wá sọ fún wa pé òun ò nífẹ̀ẹ́ sí Yorùbá Nation mọ́ for now. Awíkonko, wọn ò ń ṣe bẹ́ẹ̀. That is not how to, kì í ṣe bó ṣe ń ja ìjà òmìnira nìyẹn. Ìwọ claim oníbàṣẹ ń jàjà Yorùbá Nation, ní kì í ṣe bó ṣe ń jàjà òmìnira nìyẹn. Awíkonko sọ fún wa bó ṣe ń jà á. Àwọn nǹkan tẹ̀mí lérò pé ó yẹ kó o ṣe nìyẹn. Kì í ṣe pé kó wá máa tẹnu àbùkù, ẹnu ẹ̀tẹ́, kó máa fi kan Akíntóyè, kó máa fi kan Sunday Ìgbòho, kó máa fi kan àwa tá a jẹ́ freedom fighters. Tó o bá fẹ́ proof wípé lóòótọ́ mo nífẹ̀ẹ́ ìran ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ mi, mo fẹ́ kẹ́ pín program ẹ jẹ́ kó dọ̀dọ̀ Awíkonko sẹ́. Ẹ jọ, mo fi gbogbo ohun tẹ́ ní láyé bẹ̀ yẹn pín. Tó o bá fẹ́ proof mo nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, àwọn tó yẹ kó jáde kó máa sọ nìyẹn. Orílẹ̀-èdè báyìí báyìí náà ṣe jà á tó fi gborílẹ̀-èdè wọn, àwọn ẹ̀yà báyìí báyìí náà ṣe jà á tó fi rí gbà. Tó bá yẹ kó fẹ́ràn ọmọ Yorùbá, àwọn tó yẹ kó máa sọ nìyẹn. Kì í ṣe pé kó máa jáde kó máa condemn àwọn tó ń ṣe, kó máa bà wọ́n jẹ́, kó máa tú wọn. Kò sẹ́ni tó bá ẹ jà, Awíkonko. Ọjọ́ tèmi àti ẹ ríra wọn náà wọn, we greet each other. Mo kí ẹ, o kí mi. Ìbọ̀wọ̀ ni wọ́n fún ní tẹ́lọ́rùn gbogbo ní ìdodo ní làjì ara ó tẹ́ mi lọ́rùn. Mo kí ẹ, mo rí epo wù, mo like ẹ, mo dẹ̀ kí ẹ out of love. Pàjọ wà papọ̀ Èkìtì láti pàdé ńjọ́ náà lọ́wọ́. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ jà, ìwọ fúnra ẹ ló kóra ẹ sínú wàhálà. Nobody is fighting you.
Now, ó jáde oní Sunday Igboho kò yẹ kó sọ̀rọ̀ mọ́, kò yẹ kó ṣe anything, kó pẹnu ẹ̀ mọ́. Why must you say that? Ẹni adùn bá rìn má jìyà ní Sunday ọmọdé yẹn mọ̀. Kì í ṣe ẹni tí wàá tẹ̀lé takú ẹ tá lọ já ẹ̀dà síbi tí ò yẹ kó já ẹ̀dà sí, tá já ẹ sí tọ̀ mọ́. Kì í ṣòwò ní Sunday ọmọdé yẹn mọ́. Ó sọ clearly pé màá bá ìrìn àjò Yorùbá Nation, màá bá débì kan, màá bá débì kan ṣá. Tó bá jẹ́wọ́ lójó lórí wa tá à ń tẹ̀lé, tí wàá ṣe fún wa ló ṣe yẹn, wàá já wa sọ́nà tí wàá bá tiẹ̀ lọ ni. Awíkonko, olórí ò kì í ṣe bẹ́ẹ̀, aṣíwájú ò kì í ṣe irú ẹ̀. Kí ló dé tí Nnamdi Kanu nínú ọgbà ẹ̀wọ̀n tó wà ṣe bọ́n ti compel ẹ̀ many times pé kó withdraw, pé òun ò ṣe Yorùbá Nation, pé òun ò ṣe Biafra mọ́? Nnamdi Kanu, àbí kí ló lérò pé ó jẹ́ kí Kanu pẹ́ lọ́gbà ẹ̀wọ̀n tó bẹ́ẹ̀? Kóòtù dá ẹjọ́ pé kó fi Kanu lẹ̀, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì kọ̀ wọ́n làwọn ò ní filẹ̀, torí pé kí ni ó kọ̀ kò jẹ́ sọ. Wọ́n ní kó sọ pé òun ò ṣe Biafra mọ́. Nnamdi Kanu yarí kan lọ ní kò sí tó jọ, bóun bá máa kú sọ́dọ̀ yìí, kóun kú sọ́dọ̀ yìí. Ìtàn pè ní leader nìyẹn, aṣíwájú. Awíkonko, ìtàn pè láṣíwájú, ìtàn pè ní leader nìyẹn. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ni Sunday ọmọdé yẹmọ. Sunday òde kì í so ní jàgídíjàgan bíi tàwọn ará abíkà tiẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ bíi Nnamdi Kanu. Sunday Igboho has never ordered anybody to go and kill. Kò pàṣẹ pé ẹ lọ bá wọn jà bẹ́ẹ̀, ẹ lọ pa wọn bí ẹ lọ kọlù wọn, ẹ bá bẹ̀ jẹ́. Sunday Igboho ò dánwò rí, kò sí lọ́dọ̀ mi. Ẹlẹ́dàá ẹ̀ ń gbọ́, mi ò gbọ́ lẹ́nu ẹ̀ yìí pé ẹ lọ bá ẹni lágbájá, ẹ lọ dábẹ̀rú, ẹ lọ pa wọ́n dànù. Mi ò gbọ́ lẹ́nu Sunday Igboho rí lọ́jọ́ tí mo ti mọ̀. Aṣíwájú rere tó ṣe é tẹ̀lé ní Sunday, tó ṣe é fọkàn tán, tó jẹ́ pé tó bá bá ẹ jà, ọkàn ẹ̀ á balẹ̀ pé òun ja ìjà tó tó àti ìjà tó yẹ. Awíkonko, kò sẹ́ni tó pé mi ò kórìíra ẹ. Tí bá réyàn with talent, inú mi máa ń dùn ni, but ìwọ ò prove ara ẹ as pure and true Yorùbá person tó ṣe love. Ìwà tó ń wù ìṣí ẹ, nobody will love you, nobody will like you. Awíkonko, òótọ́ ni màá gbà fún ẹ. Tó o bá fẹ́, mo sọ, mo máa ń repeat ẹ àìmọye ọjọ́ wo lórí tí Hamzat ló jáde tó sọ̀rọ̀ nípa Yorùbá Nation? Kò kàn. Àwọn bàbá Kọ́lá Olóòtú wà bẹ́ẹ̀, wọn ò sọ rí, kò kàn wọ́n. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tó ń jẹ́ bloggers bíi tiẹ̀, wọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀ torí pé kí ni? Bóyá wọn ò nífẹ̀ẹ́ o, bóyá wọ́n nífẹ̀ẹ́ tó kàn mọ̀ fẹ́ sọ. Kò sẹ́ni tó lè tọwọ́ bọnú wọn lọ mọ́rọ̀ jáde. Oníkálukú ṣe tiẹ̀. Ọjọ́ tó ti kúrò ńbẹ̀, tó bá yẹ kó rọra fèsì tó ń ṣe, it would have been better. Olóòkúrò ní Yorùbá Nation, ṣùgbọ́n ṣe ló ń condemn àwọn tó wà ńbẹ̀. Wàá condemn wọn lónìí, wàá condemn wọn lọ́la. Bó ṣe ń condemn Ìgbòho, bẹ́ẹ̀ ló ń condemn Bàbá Akíntóyè. Àmọ́ nǹkan tó fojú Bàbá Akíntóyè rí náà, wàá wá jẹ́ nírú Bàbá Akíntóyè yẹ gẹ́gẹ́ bí bàbá tiẹ̀, wàá wá máa fi ṣe ìgbálẹ̀ bó ṣe ń gba nílẹ̀ bó ṣe wù ẹ́. Awíkonko, kò sẹ́ni tó ń bá ẹ jà o. Èmi sọ fún ẹ categorically pé lọ fúnra rẹ, fúnra ẹ, fúnra ẹ lọ ṣe àtúnṣe ọ̀nà ẹ kó kúrò, jáwọ́ nínú ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ, kó dẹ̀ jáwọ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation. That is number two. Eléyìí tó parí ẹ̀ tó ṣe kẹta, àwọn ìwà tó ń wù tó bí àwọn ọmọ Yorùbá nínú, òun ni kó máa claim pé wọ́n ló mọ́jú. Ẹ ò jẹ́ lágbájá lówó, ò gbowó lọ́wọ́ tàbí ò ṣe ti bí ò ṣe tọ̀hún. Awíkonko, irọ́ ló pa, ó gbowó lọ́wọ́ àwọn èèyàn. Òun sọ láàárọ̀ ní program tó ṣe, onílágbájá kò sí, ó fún mi ní 100,000 jọ kan, ó fún mi ní 200 jọ kan, ó fún mi ní ilé kan jọ kan, ó fún mi lélẹ̀ jọ kan. Ṣe bó fún ẹ? Ó ṣáà sọ pé kò fún ẹ, ó ṣáà sì fún ẹ. For the fact pé èèyàn fún ẹ lówó lẹ́ẹ̀kínní ẹ̀kejì, tó o bá yìn, ó yẹ kí wọ́n fúnra rẹ̀ mọ̀ pé ó tó yìn, ó tó yìn. Ó wá sọ pé o dúpẹ́ pé ebi ò pa ẹ́ lọ sọ́dọ̀ Ìgbòho. Kò sẹ́ni tó ń sọ pé bóyá ó ṣe gbowó lọ́wọ́ Ìgbòho bóyá ó wrong. Ọlọ́run ti bless Ìgbòho, ìwọ fúnra ẹ̀ mọ̀ Ọlọ́run bless, Ọlọ́run kẹ́. Tó bá fún ẹ, kò sí tó burú ń bẹ̀, kò sí tó burú, and nobody is against it. Ìwọ fúnra ẹ ló kóra ẹ sínú wàhálà. Ọ̀nà kẹta ni pé yé sọ fọmọ Yorùbá yìí pé ò bá wọn gbàgbá, ò bá wọn gbà wo. Awíkonko, ìwọ fúnra ẹ mọ̀ ipò gbowó, ó mọ̀ àwọn tó gbowó lọ́wọ́ ẹ̀ lóríṣiríṣi.
Gbogbo bó ṣe ṣe tó ṣe studio, ṣe gbogbo ẹ̀ tó gbowó lọ́wọ́ ẹ̀, tá a bá bẹ̀rẹ̀ sí ní prove ẹ̀ fún ẹ, ò ní rí ìdíjòkó ìwọ fúnra ẹ̀ mọ̀. Bàbá dẹ̀ sọ̀rọ̀, wàá máa jáde, wàá máa prove ẹ̀ fún ayé pé tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe gbá ó sọ ẹ tí bá release ti bí tí mo release tọ̀hún wá, ó yẹ kó ṣe ibi jáde ní nǹkan kan lábí kankan ìtọ̀nà ló lọ̀yọ́ gbé jáde kájọ tó. Kò sẹ́ni bẹ́ẹ̀ jà. Mo tún padà sí díẹ̀. Àwíkòǹkò, ìwọ ni kó o ṣọ́gbà ẹ. Ibi tí wọ́n bá fi ẹlẹ́mọ̀ṣọ́ṣọ́, ibẹ̀ ni kó ṣọ́ ṣọ́gbà ẹ. Jáwọ́ lọ́rọ̀ Sunday Igboho. Sunday Igboho ti jẹ́ kó o mọ̀ ọjọ́ tó ti ń pariwo ẹ̀, tó bá ní interest àti jáwọ́ nínú Yorùbá Nation kán tó ṣe election láti jáwọ́. A ti jáwọ́, àti sọ pé òun ò ṣe mọ́, jẹ́ kí n lọ bá wọn olóṣèlú, á bá wọn agbowó tó bá fẹ́ gbowó. Mo sọ ó ní mo ṣe pariwo fún yín gbogbo bàtà ń pariwo yìí, tẹ́ pariwo ẹ lọ sọ́dọ̀ Tinubu, ẹ torí olóyè lẹ́sẹ̀ lọ, ẹ lè torí ẹ lọ, torí ẹ̀yin wẹ́sẹ́ ni tó lóye máa rán ẹ wẹ́ gidi. Ẹ̀yin fúnra ara yín mọ̀ náà. Àwọn some people were calling Sunday Igboho, inú wọn dùn, wọn jubilate báwọn ń pe Sunday. Àwọn eléré tó jẹ́ pé tó bá ń kọrin, kì í ṣe pé kéèyàn bíi 10,000 máa dúró síwájú wọn kínú wọn máa dùn pé eléré kan ń kọrin. Wọ́n ń pe Sunday, wọ́n gbé fídíò, inú wọn ń dùn pé wọ́n ń pè yẹn. Àwọn kwa one and co, wọ́n ń pe Sunday, inú wọn ń dùn báwọn ń pè yẹn. Wọ́n mọ bí Sunday ṣe jẹ́ ni, kì í ṣe ti ìgbéraga. Sunday dẹ̀ fọwọ́ tí wọ́n fi ń wọ̀ wọ́n. That is to tell you pé Sunday ò kì í ṣe èèyàn yẹpẹrẹ láàárín ìlú. Tí Sunday bá fẹ́ sọ pé mo fẹ́ rí aṣíwájú, kì í ṣe ẹ̀yin wọ̀nyí ló máa pè. Ẹwẹ́ sẹ́ni tá pè tá rán. Tí Sunday bá fẹ́ wọlé pé mo ní láti bá aṣíwájú, even lẹ́ni táṣíwájú ti di president, tí Sunday bá ní mo fẹ́ bá aṣíwájú sọ̀rọ̀, president Nàìjíríà, mo guarantee ẹ pé á lọ bẹ̀, á dẹ̀ ṣe meeting pẹ̀lú aṣíwájú. Kì í ṣe ẹ̀yin wọ̀nyí lápè, kì í ṣe ẹ̀yin lárùn. Reality lèmi ń gbá fún yín. Tí Sunday bá ní interest nínú wọn Nàìjíríà tàbí nínú òṣèlú tàbí nínú Tinubu ni, a ti ṣe nígbà tó wà nínú custody, tó fowó bẹ́ẹ̀ tó ní rárá, tó fi gbogbo nǹkan bẹ́ẹ̀ tó ní rárá, tóun gan kojú ìyà tí wọn ò jẹ́ kó kúrò nínú yàrá kan tó fi sí. A ti ṣe, ṣùgbọ́n ó sọ pé kò sí ní tó jọ Yorùbá Nation yìí, àjọ máa ṣe nu lójú ẹ̀mí ìwọ̀n náà dẹ̀ máa gbà. So ìwọ kọ́ ni wàá ṣe wàá compel ẹ̀, tàbí tí wàá wá persuade ẹ̀, tàbí tí wàá wá advice ẹ̀ yìí pé kó má ṣe Yorùbá Nation mọ́. Ó ti sọ fún ẹ pé kò sí ní tó lè yẹ. Ìyá tó bí gan bẹ́ẹ̀, ṣùgbọ́n Sunday ọmọdé ọmọ sọ pé, màmá mi, èrè yín àti tèmi òun ni pé ká gba Yorùbá Nation. Sọ̀rọ̀ mi yí ẹ. So ìdí nìyẹn, ìwọ kọ́ ló wà ní position àti wá sọ fún Sunday Igboho pé Sunday má ṣe Yorùbá Nation mọ́. Jáwọ́ lọ́rọ̀ Sunday Igboho, jáwọ́ lọ́rọ̀ Yorùbá Nation, jáwọ́ nínú kó máa prove pé wọ́n ló mọ́ jù, kó máa attack lágbájá, máa attack kankan nínú ọmọ Yorùbá Nation mọ́. Èmi Ọmọlúkà ń sọ fún ẹ categorically pé kò sẹ́ni tá ta sí ẹ mọ́. Tí bá rẹ́nikẹ́ni tó kàn wù tó dédé dìde tó ta sí ẹ, èmi Ọmọlúkà mo jẹ́jẹ́ lẹ́ni níwájú gbogbo ọmọ Yorùbá pé máa fún ẹnìyẹn jẹ public, máa fún padà pé kí la wí kókó gbà lọ́wọ́ ẹ̀, kí ló lọ, kí ló bá lọ sọ́dọ̀ ẹ̀. Máa sọ ọ̀rọ̀ fún ẹnìyẹn, máa fi wé ṣe ń gé nínú program tèmi. Awíkonko, you don't need it. O ti sọ pé Nàìjíríà ló fẹ́, ó ní kò sí kan tó jẹ́ Yorùbá Nation dẹ̀, gbájúmọ́ Nàìjíríà yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé restructuring ló wù ẹ́, gbájúmọ́ restructuring yẹn, kó jà á kan rí restructuring yẹn fún ẹ. Tó bá rí gbà, ìdùnnú wa ni. Orúkọ ẹ̀ á wà lákọọ́lẹ̀ pé Awíkonko òun ló bá wa ja ìjà restructuring àtàwọn kan tó gbà fún wa. Wọ́n máa rántí ẹ for life. Ìwọ náà ṣe, kò sí tó burú bẹ́ẹ̀. Sunday ọmọdé ọmọ tó ń jàjà yìí, àwa yìí, tí wọ́n bá gba Yorùbá Nation léde àzúrì bá tẹ̀ wá rí gbà lẹ́nìí, a ní sọ pé kẹ́yìn jáde kúrò bẹ́ẹ̀, sáà ní kẹ́ jáde ni. A lè lé yín ìtòrọ́ ọmọ Yorùbá ní gbogbo yín, àjọ máa ṣe náà ni. Bó sì jẹ́yìn náà lẹ́rí restructuring náà gbà dédé wa ló ṣe ẹ̀ sáà ní ká lọ kú. Àjọṣe náà ni, torí àjọjọ́ ọmọ Yorùbá náà ni. Ìwọ ṣe lọ́nà tó bá mọ̀ pé o ti ẹ̀yin ọlọ́gbọ́n amòye tẹ́ ẹ listen sí Awíkonko gbogbo ìgbà, ẹ gbọ́ program mi, kẹ́ ẹ lọ advice Awíkonko. Kò sẹ́ni tó ń bá jà, ẹni kó jáwọ́ nínú àwọn nǹkan tó fi ń trigger àwa. Àwa ò lè máa rìnrìn àjò tiwa bí eléyìí kó máa ba ọ̀nà yẹn jẹ́, kó máa condemn ẹ̀, kó máa ba Sunday jẹ́, kó máa ba àwa tá à ń tẹ̀lé jẹ́, kó máa condemn, kó máa provoke wa. Ó lè máa ṣe. Ìwọ dẹ̀ believe lójú ọ̀nà kan tí ìwọ dẹ̀ ń gbà, then focus.
On ọ̀nà tó ń gbà fà wálẹ̀ káwa máa gbà á. If you can do that, nobody is fighting you. Kò sẹ́ni tó bá yẹn fa wàhálà. Awíkonko, mò ń sọ, mò ń tún sọ, ó kì í ṣọ̀tá mi. Ìwọ fúnra ẹ ló ń create enmity láàárín ara ẹ àti gbogbo àwọn other medias. Ìwọ ló ń create enmity. Kí ló lọ ń ta sí wọn fún? Àrọ́jọ́ tó pè mí lólè mi ìkú, ṣé mo jáde, mo bẹ́ mo sọ̀rọ̀? Ó ní gbogbo wa, ó dárúkọ mi, ó dárúkọ bàbá Èkìtì, ó dárúkọ mi lọ́jọ́ náà lọ́hùn, olólè ní gbogbo wa, pé ìtafẹ́jẹ là ń wá. Ṣé mo jáde, mo fún ẹ lésì àbí mo dá ẹ lóhùn? I don't need it. Ṣùgbọ́n tó fi ibi tó ń bá lọ ló ń mú káwọn èèyàn jáde tán ti ń jáde fún ẹ, and they will continue to jáde for you, Awíkonko, except tó bá jáwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tó bá jáwọ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ọmọ Yorùbá ni ẹ́, ṣùgbọ́n tó bá fẹ́ sọ nípa Yorùbá, jẹ́ kó jẹ́ on your own line. Reason tọmọ Yorùbá fi gbọ́dọ̀ gba restructure, wàá máa ṣàlàyé ẹ̀fọ́ ọmọ Yorùbá, máa enlighten wọn. Tó bá dẹ̀ rí any event tó jáde, ìwọ náà gbé sọ̀rọ̀ nípa ẹ̀ as a blogger. Kò sí tó burú bẹ́ẹ̀, nobody will arrest you. Kò sẹ́ni tá mú ẹ. Blogger lẹ́sàbọ̀dù, blogger ní Yínká TNT, blogger ní Mẹ́wọ̀láká, blogger ní Adébùhárí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìyá Sàkẹ́sì àbí kí ló ló ń jẹ́, àwọn pọ̀pọ̀. Ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ làwọn fi ń jẹun, làwọn fi ń ṣayé. Ṣùgbọ́n ìrìn àjò Yorùbá Nation yìí, o ò nílò àti wá máa condemn ẹ̀, o ò nílò àti wá máa bàjẹ́. Ẹ gbájúmọ́ ń tẹ̀ ń ṣe, fi Sunday lẹ̀. Ọmọkùnrin yẹn ò ṣẹ̀yìn. Ẹ kàn déédéé ní tí Sunday jáde tó mú microphone tàbí tó mú kó fídíò tó bẹ̀ sí ní bú yín ni. Ọmọlọ́mọ jáde, ó kí gbogbo ọmọ Yorùbá, ó lóun ò ń ṣe Sunday Kútọ̀nù mọ́, ó lóun ti di Sunday Germany. Ó tún mú búlé lórí, ó sọ̀rọ̀ sílé lórí pé ó ṣe sọ bẹ́ẹ̀, ó ló ṣe sọ bẹ́ẹ̀ jọ ṣẹ̀ṣẹ̀ ní torí kó sọ bẹ́ẹ̀. As a human, anybody can see anything. Èmi náà ń lọ Kútọ́nù, mo lè sọ pé èmi náà ń ṣe bí wọ́n ṣe ọmọlúkà Nàìjíríà mọ́, mo ti di ọmọlúkà Kútọ́nù level by level láyé. Tí wọn náà bá kúrò Nàìjíríà tó l'opportunity àti travel out, wàá sọ náà pé wọ́n ń ṣe àwa lọ́pọ̀ ẹ̀ ti kúrò Nàìjíríà, wọn náà o ti sún sí Amẹ́ríkà, o ti sún sí Canada, o ti sún sí London. Wàá sọ, èmi ò rẹ́sẹ̀ nínú ẹ̀. Ó ṣáà ń wá gbogbo ọ̀nà oríṣiríṣi, wàá wá ọ̀tún mọ́tò sí, wàá ṣáà fẹ́ fi sọ̀rọ̀ kó ṣáà fi rúùbù Sunday Igboho. Kí ló ṣe fún ẹ? Leave that man. Tí ọkùnrin yẹn lẹ̀, jẹ́ kó rìn rí ẹ̀ bó bá ti fẹ́ rìn. Ìwọ rí tiẹ̀, Awíkonko. Tó bá ń bá lọ bí ilé àfàìmọ̀ káwọn boys bá pàdé ẹ̀ kán máa lù tiẹ̀ ta wá kán apá àtẹ̀sẹ̀ tó bá ń bá lọ bí eléyìí, because àwọn tó nífẹ̀ẹ́ Sunday Igboho wọ́n pọ̀ ní wọn ò lè fi ikú, wọn ò lè fi wí àrùn. Àwọn tó fẹ́ràn Sunday Igboho, tó bá pín wọn sí ọ̀nà 10, ẹni tí wọ́n ń tẹ̀lé tó gbádùn tó ń torí ẹ̀ lọ kí MC kò kó apá kan nínú ẹ̀, ìwọ fúnra ẹ̀ mọ̀. Àwọn tó nífẹ̀ẹ́ Sunday tó jẹ́ pé tó bá gbọ́ pé Sunday bọ̀, tó máa máa tí aṣọ sílẹ̀, máa máa taṣọ sọ́nà, ìwọ fúnra ẹ̀ mọ̀. Awíkonko, a kò ní bàtà bá fi gbogbo ẹnu sọ. Fi Sunday Igboho lẹ̀, dòǹda ẹ̀, jẹ́ kí òun àtàwa tá à ń ṣe tiẹ̀, tá a gbàgbọ́ nínú ìrìn àjò ẹ̀, jẹ́ ká máa ṣe lọ bá a bá ṣe mọ̀ ọ́n ṣe. Ìwọ lọ má o ti gbàgbọ́ nínú restructuring, o gbàgbọ́ nínú Nàìjíríà pé Nàìjíríà sì gbọ́dọ̀ wà, ṣùgbọ́n restructuring kò sí tó burú bẹ́ẹ̀. I like you for that. Máa kọ́ àwọn èèyàn ọ̀nà tó lè fi gba restructuring, ọ̀nà àtàwọn àǹfààní tó wà nínú ẹ̀, òun ni kó o máa kọ́ wọn nínú channel, nínú page ẹ, Àwíkòǹkò. That is what you have to be doing. Tó o bá ń ṣe irú ẹ̀ tí bá lórí ọ̀fẹ́ máa wọlé. Adéyínká Grandson nígbà tó wà tó sì wà nínú ìrìn àjò tí wọn ò tí arrest ẹ̀, ẹ̀gbọ́n tèmi ni. Ṣùgbọ́n tó bá ti ń ṣe program mi, mú mi sí program, máa ń gbọ́ bẹ́ẹ̀. Ọgbọ́n òpin síbì kan. Máa listen sí Adéyínká Grandson, máa gbọ́ ohun tó fẹ́ sọ, torí mo rí gẹ́gẹ́ bí ẹni tó ní burúkú ọpọlọ, very intelligent. Máa listen sọ̀rọ̀ ẹ̀. Ọgbọ́n òpin síbì kan. Àwíkòǹkò, tí ìwọ náà bá ń kọ́ àwọn èèyàn, tí bá rí ẹ pé òun sọ̀rọ̀ tó nítumọ̀, máa wọlé sínú péjì ẹ, máa bá ẹ ṣí ẹ, máa gbọ́. That is life. Ìwọ ló create ọ̀tá fún ara ẹ. Kò sẹ́ni tó ọ̀kan lè máa ṣe tiẹ̀ sì kẹ́nìkan dédé jáde kó ta sí ẹ, kò possible. Àwa yà á jẹ́ kán mọ̀ pé wọn ò ṣe bẹ́ẹ̀. I am telling you this torí pé kí ni mo sì fẹ́ràn ẹ àti Emotion tí mo ní nípa program tó ṣe láàárọ̀ ló jẹ́ kí n wá bí eléyìí. Ẹni pé bàbá peace ni mí, mi ò bá ti jà wá, mi ò lè ready àti bá ẹ jà, mi ò ready àti bá anybody jà. Ọlọ́run tó dá ẹ, tó dá mi, tó dá gbogbo wa, ó rínú ọ̀rọ̀ mi wípé nínú ìrìn àjò ìdùnnú mi ni pé everybody wà in peace, kájọ fi àlàáfíà ká fi máa rin ìrìn àjò yìí lọ. Gbogbo wa ò lè pé tán, ìwà wa ò dọ́gba, ara ẹni tó burú láàrin wa, adẹ̀rẹ́ ẹni tó dáa níwọ̀nba díẹ̀, kò sólódodo, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a sì rẹ́ni tó bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo wa la máa tolerate ara wa, gbogbo wa la máa mọ bá ṣe máa gbà fúnra wa tá a fi achieve tá a fẹ́. Ìgbàgbọ́ tèmi nìyẹn. That is why I endure for everybody. Nínú ìrìn àjò yìí, mo ráwọn tó ti bú mi dáadáa. Mi ò déédéé jáde búyàn yìí ní ṣe é. Onítìrí ló sọ mí dẹni tó ń búyàn. If not, I have no time for that. Tẹ́ni ọmọ ológo ti bú mi lọ́pọ̀lọpọ̀ ọgbà, àwọn sister wa kan ti bú mi lọ́pọ̀lọpọ̀ ọgbà, ìwọ fúnra ẹ ó ti bú mi many times. Wọ́n wà dáadáa pé mi ò ní dáhùn because kì í ṣọ̀nà, kì í ṣe bí tí mo, kì í ṣe àfojúsùn tèmi nìyẹn. Àfojúsùn tèmi ni bá a ṣe máa bọ́ nínú ìgbèkùn tá a wà nú ẹ̀. Tí wọn ò bá understand wípé Yorùbá há sínú Nàìjíríà ni, tó ò bá understand, èmi sọ fún ẹni Awíkonko, jẹ́ kí èmi àti ẹ̀ jókòó kájọ síwèé fúnra wa, kájọ sọ ọ́ lásọyé pọ̀, wà á understand reason tó fi jẹ́ pé Yorùbá wà núgbèkùn. Òótọ́ ló sọ pé kò í sí àti gba orílẹ̀-èdè àmọ́ òwò kọ́ ni wàá sọ fáwa, àwa fúnra wa mọ̀. Ṣùgbọ́n òyìnbó sọ wípé a journey of 1,000 miles start with a step. Awíkonko, ìgbésẹ̀ kan ni wọ́n máa gbé. Ìgbésẹ̀ kan ni Mósè kọ́kọ́ gbé nínú Bíbélì tó mú kí Ọlọ́run yọ́nú sí, tọ́lọ́run fi pè pé ìwọ ni kó lọ lead àwọn ọmọ Israẹli jáde. Ọlámilékan sọ̀rọ̀ ó ní pa mí sóbò, ibi tó ń tì mí lọ yìí kò dáa o, kò dáa o. Awikonko, that is why I am different from you, my brother. Wọ́n sọ̀rọ̀ lórí oní wọ́n fẹ́ pa ẹ́, wọn ò pa ẹ́, olóyè fẹ́ pa ẹ́, Ìgbòho fẹ́ pa ẹ́, kò pa ẹ́, ó ní ṣe something like that. You don't need it. Ọlọ́run tó bá, you said you love Ìgbòho, tó bá fẹ́ràn ẹ̀ tó dẹ̀ gbọ́ orúkọ mẹ́wòó nídìí àti pariwo ara ẹ̀ òní. Tó bá wá find out pé irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, etí tó dẹ̀ gbá lọ ẹ̀ gbá bọ̀. Ó gbọ́ báwọn náà sọ pé Sunday Igboho fẹ́ pa ẹ́, pé ó lé pa ẹ́, ó ní ká fọlọ́pàá gbé ẹ, ó ní bá ìyàwó. You don't need it. All you have to do, tó bá fẹ́ prove pé o gbọ́n dáadáa, brother wa Awíkonko, wàá pe àwọn kankan tó bá yẹ kó o lè pè, wàá pè, wàá pè ní, wàá pè jù, wàá pẹ̀ta. Ẹ wá nǹkan báyìí ni mo gbọ́, kí ló ń ṣẹlẹ̀, kí ni mo ṣe, kí lẹ̀ṣẹ̀ mi? Wọ́n á bá ẹ yànnàná ẹni yẹn tí ò bá ní àìdí á tún pè. Ẹjọ́ nǹkan báyìí ni Awíkonko pè mí fún, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n á mọ bí wàá ṣe sún yẹn náà pè pé yẹn nífẹ̀ẹ́ èèyàn. Olóò nífẹ̀ẹ́ èèyàn, o ti kọ́kọ́ gbé wá sórí afẹ́fẹ́, o ti yẹ̀yẹ́, o ti sọ̀rọ̀ sí, o ti fi ṣẹlẹ́yà. Ìfẹ́ wo ló wà ń bẹ̀? Awíkonko, ìwọ ló kóra ẹ síta o, ìwọ ló create ìjà, ìwọ ló create ọ̀tẹ̀ láàárín ara ẹ àtàwa. Èmi ò mi mọ́tẹ́lómi, mi ò rí ẹbí ọ̀tá. So mo tún wá bẹ̀ ẹ́, Awíkonko, jọ̀ọ́, tó o bá ní ìfẹ́ sí kankan tá à ń ṣe, o ti sọ pé ò nífẹ̀ẹ́ sí, face whatever you are doing. People that love you will listen to your program, they will watch it. Àwọn tó fẹ́ràn ẹ kì í burú kó má kọ ẹnìkan mọ́yàn. Àwọn tó fẹ́ ẹ, wọ́n á jọ yẹn, wọ́n á máa bá ẹ wò ó. Mo bẹ̀ ẹ́ ni. Mo wá padà sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń wò mí. Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tòótọ́. Ìmọ̀jàre ìmọ̀jẹ́ àwà focus. Ẹ jẹ́ àwà focus. Ṣé ẹ rí bí nǹkan ṣe ń lọ? Ẹ máa rí distraction lóríṣiríṣi ọ̀nà, kò ní jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ àwa focus. Ibi tá à ń lọ là ń kọjú sí. You remember I told you in one of my programs some times ago, mo sọ, mo ní nínú ìrìn àjò òmìnira, nínú ìrìn àjò òmìnira, oríṣiríṣi àwọn ìdojúkọ lèèyàn máa ń ní lọ́nà.
Ọ̀nà bíi mélòó kan, òyìnbó ń pè kan ní challenges, àdójúkọ, ìpèníjà. Wàá ní àwọn kan jẹ́ trials, wàá ní wàá kojú ẹ̀. Àwọn kan ń pè ní, wọ́n pè kan ní obstacles, wàá kojú ẹ̀. You will face challenges, you will face trials, you will face a lot of obstacles nínú ìrìn àjò ẹ. Ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ ká mọ ibi tá a ń lọ. Ibi tẹ́ ẹ bá ń lọ ni kẹ́ ẹ kọjú sí, ọmọ Yorùbá tòótọ́. Kíní kan wà tí mo tún fẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣé ẹ rí, mi ò lè wá kú, mi ò lè kú, kì í joyè ilé bàbá ẹ̀ láyé láyé. Mi ò lè wá kú, ìjoyè ilé bàbá ẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ lọ, ẹ wà focus. That is why I keep on telling you wípé a gbọ́dọ̀ mọ ní tá a gbé dání. Ariwo Yorùbá nation ò gbọ́dọ̀ lọlẹ̀ lásìkò Tinubu yìí, except tẹ́ ẹ̀ bá ti fẹ́ ká sọ mọ́ tí Tinubu bá parí tẹ̀ náà ẹ̀ tó bá lọ, tẹ́ ẹ̀ bá fẹ́ ká pariwo Yorùbá nation mọ́ títí tá a máa fi rí gbà. Because if you insist tẹ́ ẹ̀ sọ anything lásìkò Tinubu yìí, tí Tinubu bá parí tó bá lọ, tí president míì bá jẹ, tẹ̀sẹ̀ wá pariwo Yorùbá must stand, wàhálà lẹ kóra yín sí o. Tí president yẹn bá gbá gbogbo yín jọ, tó kó yín sínú cell, ẹ̀tọ́ ẹ̀ ló wà o. Torí ajẹ́ kẹ́ understand pé ńgbà tí ọmọ ti yín ṣe, kí ló dé dẹ́ jáde kẹ́ pariwo Yorùbá nation? So òun wá débẹ̀, ẹsẹ̀ wá ń pariwo Yorùbá nation, ẹ fẹ́ bàlújẹ́ mọ́ òun lọ́wọ́, á kó yín sínú kóló. Bọ́tà bá pariwo ẹ̀ nísẹ̀yìn, tá a dẹ̀ ń ṣiṣẹ́ tó wọ̀ sí ẹ̀, tá another person bá dé, tá a tún pariwo ẹ̀ lọ́wọ́, tá a dẹ̀ ń jìjà ẹ̀, àwọn fúnra ẹ̀ ò ní lẹ́nu á mọ̀ pé gbàtọ́ ọmọ wa wà bẹ́ẹ̀ gan-an, apariwo ẹ̀. Bó ṣe yé mi ni mo ṣe sọ, ọgbọ́n òpin síbì kan o. You better run away from Awikonko. My brother, èmi ò ń ṣẹni téèyàn ń bájà. That is why I love to be in peace with everybody. Mi ì bá yàn jà. Ìdí tí mo ṣe máa ń gbìyànjú àti wà in peace nìyẹn pẹ̀lú gbogbo èèyàn. Ọlọ́run ló máa ń ja ìjà tèmi. Tí bá kàn jẹnu tọ́mtọ́m mo ń sọ̀rọ̀, mo kàn ń sọ ni. Kán sáà mọ̀ pé mi náà lè sọ̀rọ̀. But the real battle, Ọlọ́run ló ń jà á. Èèyàn ò kì í kọlù mí kó má tẹ́ mi mọ́ o, but Ọlọ́run tó dá mi, ìṣẹ̀dá mi, that is my nature. Tí mi bá ti ṣẹ̀ ẹ́, má kọlù mí. Tó o bá kọlù mí, kó o lè escape ẹ̀, wá tẹ́ ní ṣá àṣẹlẹ́yà. Mo fi Ọlọ́run búra fún yín. Ìdí tí mo ṣe máa ń wà at peace, mo réyàn tó kígi bọ̀ mí lójú, èmi ni mo tún lọ bá, mo tún wà at peace pẹ̀lú ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní ìbáyàn jà. So Ọlámilékan Ṣòbò, mi ò kórìíra Awíkonko, mo sọ, mo tún sọ, ṣùgbọ́n mo ti fún lámọ̀ràn. Wọ́n dẹ̀ sọ wípé ààbọ̀ ọ̀rọ̀ la máa ń sọ fọmọlúàbí. Ọmọ Awíkonko ọmọlúàbí ni, àbọ̀rọ̀ là ń sọ fún. Bó bá dénú rẹ̀ yóò dòdìndí. Tó bá yẹ kó, tó bá jẹ́ni tó yẹ kó ní àròjinlẹ̀ ní agbọ́n tí mo sọ, àtòkọ́ àfíìsì sí àìmọye kan tó lè fi tó lè ṣe nínú program ẹ. Kò dìgbà tó bá sọ̀rọ̀ Yorùbá. Many things. You are a talented fellow. Mo ti rí ìdí ẹ, mo mọ̀. Ò nígbà tí mẹ́nu blọ́bẹ̀ pa wá tì sáyà ara wa, jẹ́ ká máa ṣe tá a fẹ́ ṣe. Ìwọ fèsì tó bá fẹ́ ṣe. Àwọn gbogbo ẹ̀bẹ̀ mo bẹ̀rẹ̀ ní ìjà, kò sí nǹkan tó burú. Awíkonko, kí n gbéra, kí ni mo fẹ́ wá kí ẹ, kí n jòkó tiẹ̀ nínú studio ẹ, kájọ sọ̀rọ̀, kájọ ṣe program. There's nothing bad in that. Kí wọn náà gbéra kó wá bá mi nínú ṣẹ́kẹ́lẹ́ ibi tí mo ti rọra ń ṣe yìí, kó kí mi. Bí mi tiẹ̀ lè gbé ẹ̀sùn sínú ilé mi, kí n lọ́ọ̀jì ẹ sí yàrá kan kékeré, kó sùn bẹ́ẹ̀, kó sùn ọjọ́ 2, kó ló wá kí arẹ ọmọ nípa. Ṣé ó burú ni? Ìwọ fúnra ẹ ló ń sọ̀rọ̀ ẹ dọ̀tá wa àbẹ́ ẹja. Bàbá wa Sunday Ọmọdé Yẹmọ, bàbá wa ló jẹ́. Tọ́lọ́run bá fọmọdé sí ipò àgbà, bàbá ni. Kò bẹ́ẹ̀ já àbáwí àbí Awíkonko. Ṣé Sunday bẹ́ẹ̀ já ni? Àbó jáde síta, ó pariwo ẹ, ó bínú sí ẹ. Ẹ̀yin lẹ́ṣẹ̀ nǹkan tó bí nínú, síbẹ̀síbẹ̀ kò fi ṣe bínú sí yín. Síbẹ̀ ẹ fi lọ́rùn lẹ̀, ẹ ń fún lọ́rùn lẹ̀, ẹ ń fókùn mọ́ lọ́rùn ni. Kò dáa, yín tí ò dáa ò lórúkọ méjì, kò dáa náà ni. So please, Awikonko, stop it for God's sake.
For peace sake, go and stop it. Tí bàbá Èkìtì bá gbọ́n fún ẹ, ó lè má rárá gbà á bẹ́ẹ̀ mi ṣe lè rárá gbà á. Tí Lady K bá gbọ́n fún ẹ, ó lè má rárá gbà á bẹ́ẹ̀ mi ṣe rárá gbà á. Táwọn ọ̀dà sì bá ń gbé fún ẹ lẹ́nu lẹ́yọ ní kiri ẹbí èjì, àwọn lè má rárá gbà bẹ́ẹ̀ mi ṣe lè gbà á o. Torí pé kí ni? I am a man of peace. Ṣùgbọ́n èyí tí mo sọ yìí, ọlọ́gbọ́n láyé, ọ̀mọ̀ràn ló máa mọ̀ ọ́. So ẹ̀yin ọmọ Yorùbá, we must keep it up nínú ìrìn àjò yìí. Tẹ́ ẹ bá jẹ́ kó sú yín, tẹ́ ẹ bá jẹ́ kó rẹ̀ yín, á jẹ́ pé ẹ̀yin fúnra yín lẹ ń wá, ẹ̀yin fúnra yín lẹ sọ pé ẹ níbi kankan rè o. Ẹ dìde o, kò gbọdọ̀ sú yín o. Èmi pariwo tó o, mo wí tèmi o. Èyí tó bá létí kò gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. A lè rẹni tó fẹ́ pè 070, ká fi ìṣẹ́jú bíi 10 ká fi gba ìpè. 070 lè gbé síbẹ̀. 070, óyá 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 óyá, 46092484. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, mo lè kọjá àyè mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fún wa lámọ̀ràn lé lórí, tẹ́tẹ̀ fẹ́ bá wa fáwí kónkó lámọ̀ràn, ẹ bá wa pè wọlé. Ẹ má ṣe pè fáwí kónkó lórí ètò, ẹ fi ilẹ̀. Kò sẹ́ni gbọ́n tán. Ẹlòmíì á rò pé òun ti gbọ́n tán ni, kò gbọ́n. So ẹ má bu Awíkonko. Tẹ́ bá fẹ́ bá mi pè wọlé, ẹ pè, ẹ bá mi gbà lámọ̀ràn. Àgùntàn kò sọ pé òun ò béwúrẹ́ ṣe, àbí ewúrẹ́ ò lóun bá gbọ̀n ṣe, àgùntàn ló níyàwó òbí dúdú, àbí bẹ́ẹ̀ kọ́? So ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, 07046092484. Péyàn méjì àbí mẹ́ta kàn tí ẹ pè wá wọlé, ká gbé, ká dẹ̀ máa lọ lórí ètò. Ó parí náà nù, ká gbìyànjú. Óyá óyá óyá, gbogbo àwọn tí. Óyá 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 óyá, ẹ jẹ́ ká gba ìpè méjì péré, méjì, just two calls. Wàhálà ọ̀rọ̀ nẹ́tíwọ̀kì. 07046092484, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Óyá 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 óyá. Seriki Abdulsalam, God bless you. Prince Felix, God bless you. Óyá, ẹ pè, ẹ pè, 070 ní o, 07046092484. Óyá, ẹ bá mi pè, ẹ bá mi pè, ẹ bá mi pè, ẹ bá mi pè. Àwọn méjì ti pè wá tẹ́lẹ̀, kò wọlé. Ọlámídé kan ṣobo, ó ti pè ìwọ. Ṣóbò ṣóbò.
2, 1, 8, 9, 1.
Ẹ pè wá lé, ẹ má pè direct. Ó yá, sóbò, gbóhùn sókè, à ń gbọ́ ẹ.
Ẹ̀lú ọmọ.
Ẹ ṣé o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, adúpẹ́ o.
Àwọn Ọlọ́run máa gbé tí gbogbo wa o.
Àmì àṣẹ ìdùnnú.
Ṣé náà kò ṣubú?
2, 1, 8, 9.
Ẹni tẹ́ ń pè wá direct, ẹ ní sùúrù.
Ẹ rí ọ̀rọ̀ Awíkókó.
Ah, sóbò, má bínú o. Wàhálà ọ̀rọ̀ nẹ́tíwọ́ọ̀kì ṣá. Ẹ má pè direct ẹ, torí Ọlọ́run, ẹ jẹ́ ká gbé WhatsApp tán. Tẹ bá ti ń pè direct, ó máa cut ẹni tó ń sọ̀rọ̀.
2, 1, 8, 9.
Ẹ gbóhùn sókè o.
Hello, ẹ kálẹ́ sà.
Ẹ ṣé, à ń gbọ́ yín o.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan-an.
Ẹ dẹ̀ kú ẹ kú àdúró sí wa.
Ẹ ṣé o.
À ń gbọ́ yín sà, dádì wa. Ẹ̀dá báyìí kò ní pa yín. Bàbá Lókà.
Àmín. Àmín, àmín.
Lókà ni ẹ̀gbin. Ṣé ti rí?
Ọpẹ́ ní fọ́lọ́run, àṣírí.
Ẹ ẹ ẹ̀yin ṣé rí òwèrè Awíkókó yẹn? Awíkókó yẹn olórí burúkú ni.
Àbà.
Awíkókó yẹn olórí burúkú ni.
Mo ti ní kẹ́ má ṣe pé ẹ ní sùúrù.
Ànájú Adékùtù wa Sunday Igboho ni.
Bẹ́ẹ̀ ni.
Sunday Igboho ní Sunday Igboho ní ó ní kí Yorùbá ká bọ́ lóko ẹrú.
Bẹ́ẹ̀ ni.
Àbí kòkó olórí burúkú ni. Ìjọ ẹ̀ tó daṣọ borí tó daṣọ borí tọ́mù lóṣogbo Sunday Igboho olókó daṣọ kúrò lórí.
Mo mọ̀ pé inú ló ń bí gbogbo yín.
Olókó dá fóònù kó mọ̀ daṣọ borí. Adọ́jọ́ mọ̀ tó ni ọmọ ní tẹ̀lé mi fún òsọ̀rọ̀ àtọmọ Òǹdó. Ẹ̀jọba wà ní ìrìnàjò Sunday Igboho lórí kọ̀ọ̀tọ̀ wa àwọn ọkùnrin tí wọ́n yí Yorùbá láàrin náwó lé lórí àti bí yóò yẹ ìyá adéláwà á pọ̀ nílẹ̀ Yorùbá bá a jápa tá a pa ní ìrìnàjò. Sunday Igboho ló bọ̀ kọ̀ tó wà á máa wọlé á máa wọlé á máa jà. Ìyá máa kú, ìyá tó máa kú. Wọ́n gbàgbé ẹ̀. Aláàbágbọ̀ àti Bọ́lá àjẹmọ́ ṣé dandan ní ká bá wọ̀ sí ni. Òòṣà tèmi, òòṣà àwa gbogbo tábìlà, òòṣà wa nìyẹn, ànábì Jésù ti wa. Ó ṣẹlẹ̀ ní lójú àti ìyàwó lọ́wọ́. Ó sọ ká mọ́ gọ̀mọ̀. Ó ní ká mọ́ gọ àdẹ̀mí gọ̀mọ̀ yóò tún yà wá. Wọ́n tiẹ̀ là wá. Àmọ́ àkọlé ọlọ́gbàdo alẹ́ Yorùbá.
Ẹ ṣeun bàá mi, ẹ ṣé, God will bless you.
Ọ̀dà àbọ̀ bàbá mi.
Yeah, ẹ ṣeun. Ọ̀yá, ọ̀yá, Ọlámilékan Ṣobo sì ń sọ̀rọ̀ lọ́wọ́, but network yẹn cut ẹ̀ off. Ọ̀yá, ẹ tún wá pè Ọlámilékan Ṣobo. Ẹ má pè wá direct o, ẹ dákun, Ọlọ́run á pọ́n yín lé o. Ẹ jẹ́ kí n gbọ́ tí Ṣobo fẹ́ sọ ká tó máa lọ. Wákàtí kan ti pé. Gbóhùn sókè bọ̀dá mi, network yẹn ní ṣe ségesège. Ẹ ṣe. A ti ń gbọ́ yín, ẹ má sọ̀rọ̀.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ọlọ́run á máa fún wa ṣe.
Àmín, àṣẹ ìgbìmọ̀.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Awíkókó fẹ́ sọ ni mo fẹ́ sọ bí ẹ̀fà.
À ń gbọ́.
Ṣe rí máwùlẹ̀ jẹ́ àtàrà wa jẹ́ ibi tá a bọ̀rọ̀ dé. Àwọn tó bá ṣe.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, a wà pẹ̀lú yín.
Hello?
A wà pẹ̀lú yín, à ń gbọ́ yín.
0, 7, 0.
A ní kẹ́ má pè direct. À ń gbọ́ yín.
Rí Awíkókó ọmọ àlè tó fojú wọn níwọ̀n gidi ni. Ká máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run kò rí iṣẹ́ aburú ṣe ní ọ̀dọ̀ sí Sunday kó tó di pé kó tó di ọ̀dùn July 1st yẹn. Because orú ọ̀gbẹ́ni yẹn, wọ́n bá fún un ní a little change pé kó fi kan sínú oúnjẹ fún Ìgbòho, ó máa fi ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ má dáhùn. So èmi mo bá wọn ló dẹ̀ bá Sunday Ìgbòho dúpẹ́ pé Ọlọ́run ọba ò jẹ́ kó rí irú kan bẹ́ẹ̀, because àṣeyí wù lọ́hùn. Bẹ́ẹ̀ wọ́n ní tọ́lọ́ bá fani tó bá pani lórí á fi
Wọ́n fi irùngbọ̀n dípò.
Ní tó ṣẹlẹ̀ sí olóyè Sunday yẹn, bẹ́ẹ̀ ni olóyè Sunday yẹn ó fi kó yọ nínú àìmọye jẹ́ kó kò yé irú àwa báyìí, kò yé ẹ̀yin náà, ṣùgbọ́n tí wọ́n èló náà fún wọn ní tó fi sátẹ̀lé àwọn aṣáájú blogger lọ, èló lọ́gbà tó orú yẹn, orú oníṣẹ́ kẹkẹ yẹn ló máa ń rí owó tí ò ní fẹ́ mọ́ lójú pé ṣèbí kò gbẹ̀mí ẹ̀ ni ó máa ṣe ẹja gbàgbé wòlé. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kó continue láti máa bú, ẹ jẹ́ kó continue láti máa bú ká.
Lágbára o.
Ìta ọba ìṣe fún ẹ kó má bu olóyè máa bù, ẹ jẹ́ kó continue. Bí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹni tẹ́ ń bú tó dẹ̀ kó ojoojúmọ́ lọ́wọ́ fi gbéga.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kó continue. Ọ̀rọ̀ tí mo sọ yìí ilé sọ̀rọ̀ trend àbí ọ̀kan Ẹ bá wo Awíkókó tẹ bọ̀bọ̀ yẹn ní problem. Ẹ gbà kó ilé sọ̀rọ̀ pé tẹ bá wò ó dáadáa, tẹ wò ó fínífíní, ó ní nǹkan kan ń jájẹ.
Well,
tó bóyá ìwà ẹ èmi tí ó fẹ́ fi àdàgbà.
Torí àsìkò wa, ẹ ṣé brother wa, God will bless you. Network yẹn gan ọ̀dà. Ẹ ṣé brother mi Sobo, God bless you. Ojú òní tì yín o, Ọlọ́run àtúbọ̀ máa pọ́n yín lé. Kò ní ju báyìí lọ, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe rí lẹ ti gbọ́ yẹn. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí, bó bá dénú rẹ yọ̀dọ̀ dèjì ni o. Ìdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wá máa bá mi kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Tó bá wùjẹ fi nílẹ̀ kẹjẹ kébi pọmọlúkà dáadáa, kò sí wàhálà. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ó yẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́, máa kọ́ tiẹ̀. Bíbí bá rí 15 mi nílò ẹ mọ̀ náà. Tẹ́lẹ̀ 10 ni mo máa ń béèrè báyìí, tí ò bá pé 15 mi lọ. Ẹ̀yin tẹ́ ẹ sì wà pẹ̀lú mi ní TikTok, ẹ sì lé ní 11. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi ní Facebook, ẹ sì lé ní 17 now. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi ní YouTube, ẹ sì wọ 18. Ẹ jẹ́ kí n rí 50. Bá rò gbogbo ẹ̀ papọ̀, ó ti lọ bí 50. Mo nídìí 15 ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, mo nídìí 15, mo nídìí 15.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is enough on domestic violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.